Mo ti fẹ́ mẹ́nu kúrò lórí ìròyìn ti Dubai tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn ń pè mí lọ́tún lọ́sì, pàápàá jùlọ àwọn èèyàn wa tó wà ní Dubai. Wọ́n ní àwọn wà nú omi, àwọn òrómi pọn wípé inú Dubai làwọn wà yìí. Ó kí ló wá dé tí àwọn ò gbọ́ ìròyìn yìí pé Ọ̀gbẹ́ni Bobby yẹn ṣèwádìí yín dáadáa? Òmù ni ó dáa, n ó jẹ́ yín lábọ̀ lónìí o nínú ìròyìn ti àṣálẹ́ yìí. Lónìí, ọjọ́ 17 oṣù keje ọdún 2024 náà la wà. Ó ní mo ní kí n tún wá tẹnumọ́ fún yín torí wọ́n ní iṣu àtẹnumọ́ràn kì í jóná o. Àwọn kan tiẹ̀ sọ, wọ́n fẹ̀sùn kàn wá, wọ́n ní false news là ń gbé, wọ́n ní fake news ní. Ṣùgbọ́n mo fẹ́ fi àsìkò yìí fi dá yín lójú pé kì í ṣe fake news o. Dubai àti Nàìjíríà ti yanjú ọ̀rọ̀ ara wọn o, èèyàn sì ti lè gba visa báyìí. Mo ti wá ṣe ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí mi, mo ti wá rí wípé Dubai gan ti fọwọ́ sí iṣẹ́ mọ̀ pé lálàkọ̀kọ́ nígbà tó kọ́kọ́ ṣẹlẹ̀, ìjọba Nàìjíríà nìkan ló polongo rẹ̀, tí ìjọba Dubai sì ní rárá o, àwọn ò sọ bẹ́ẹ̀, àwọn ò rán ìjọba Nàìjíríà ṣe. Ṣùgbọ́n ní ìsìn, ìjọba Dubai náà, àwọn náà ti polongo rẹ̀. Wọ́n tiẹ̀ tún ti sí website tí èèyàn ti lè lọ tí gbogbo kò kárí àlùwàlà, gbogbo bó bá ṣe jẹ́, gbogbo bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ṣe, gbogbo ìlànà yẹn láwà á fi hàn yín báyìí. Á sì tún mójú ajé kò ní sọ, á mú yín dé inú website wọn nínú ṣọ́ọ̀bù ayélujára. Ṣọ́ọ̀bù ni, ṣùgbọ́n tí n bá ní ṣọ́ọ̀bù ni, ẹ mọ́ wà confuse o. Ṣọ́ọ̀bù orí social media ni o, kì í ṣe ṣọ́ọ̀bù orí street nígboro ayé o. Àdírẹ́sì wọn wá rèé o, ní kíní tó ń lọ tí ń bọ̀ ọ̀hún, tí ń lọ tí ń bọ̀ ọ̀hún, tí mo ti kọ òun làdírẹ́sì wọn. Bẹ́ẹ̀ bá ti kọ sínú browser yín, tẹ́sí click ẹ̀, yóò gbé yín lọ bẹ̀. Ibẹ̀ lẹ́ẹ̀ ti wá rí tí wọ́n bí yín léèrè àwọn ìwé, àwọn àmúyẹ yín. Lẹ́yìn tí wọ́n á ti wo gbogbo document yín tán náà, wà ní kẹ́ san owó kan tó jẹ́ ₦640,000 ní ìdíyelé owó Nàìjíríà. Wọ́n ní non refundable ní o. Ìtumọ̀ rẹ̀ ni wípé àlọ́ owó ń lórí òrábọ̀ rẹ̀ o, non refundable ní. Bó o ṣe san òun mọ́ retí pé ó gbà padà, torí wọ́n fẹ́ fi wo àwọn document rẹ̀, wọ́n fẹ́ fi wò dáadáa ṣùgbọ́n ó ti bá a lọ́nu, ó lọ. Tó bá gbọ́ pé ó ti lọ, ó ti lọ ní ti ẹnu. Wọ́n ní ó tún wá ní $10,000 tó ń lọ bí ₦15 million nínú account rẹ̀, proof of fund inú. Ìwọ ló níyùn, ṣùgbọ́n ó gbọ́dọ̀ kó sínú account ẹ̀. Wọ́n ní báwọn ti fẹ́ mọ sínú wípé ọ̀nà tuntun táwọn fẹ́ máa gbà fún àwọn ọmọ Nàìjíríà ní visa nù, àti wípé wọ́n ní kò mọ́ owó flight rẹ, ìwọ ló san owó flight rẹ fúnra rẹ, àti àwọn owó tó bá kù, wọ́n ní ìwọ ló san. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà náà, wọ́n ti ń fi ẹ̀hónú wọn hàn o. Oníkálukú ti ń sọ̀rọ̀ sókè wípé kílágbé kílájù bí ìbá ṣe ti ìjọba wa tó wọ́ wa ńlẹ̀. Ẹ kì í ṣe bí wọ́n ń pe gbogbo ẹranko tó níwo, wọ́n nígbín náà yọjú. Wọ́n ní ọ̀rọ̀ Dubai, wọ́n ní báwọn bá ní $10,000 gan nínú account, báwọn bá lè apply fún tourist visa ní US, wọ́n láwọn ò rí gbà. Wọ́n ní Europe, wọ́n ló ti ẹ̀yà yẹ̀yẹ́. Wọ́n wá ní kí ni Dubai lọ́wọ́ náà fi ń gara o? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tó wà lọ́hùn, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá wa, ni wọ́n ti ń sọ wípé kò ń ṣẹ̀bi Dubai o, wípé bẹ́ẹ̀ bá mọ tí àwọn ọmọ Ìgbò, ọmọ Nàìjíríà ń bẹ̀ tí wọ́n dá lára pẹ̀lú bí wọ́n ṣe máa sára wọn, àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn, pàápàá jùlọ àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn. Wọ́n ní ó yapa, ó rò pé Nàìjíríà ló wà ní. Wọ́n máa ń sára wọn gidi tán, máa ń para wọn bẹ̀ ni. Wọ́n ní ó lè jẹ́ eléyìí ló fà á tí Dubai tí wọ́n ṣe yọrú ọwọ́ yìí sí àwọn ọmọ Nàìjíríà. Àwọn kan tiẹ̀ sọ, wọ́n ní Qatar wà ńlẹ̀. Wọ́n ní gbogbo ohun tí Dubai ò gbà, wọ́n ní Qatar ti ń gbà. Wọ́n ní Qatar làwọn ọmọ Nàìjíríà tún lọ ń sìn. Ó dá gbogbo ibi tí orí bá ń gbé ẹsẹ̀ rè. Ẹjọ́, ẹ sáà máa ṣe jẹ́jẹ́, ẹ má bójú ara yín bẹ̀ o. Pàápàá jùlọ, ẹ má bà orúkọ Yorùbá jẹ́. Bẹ́ẹ̀ bá ti Nàìjíríà jẹ́, kó kàn wá, ṣùgbọ́n ẹ má bà orúkọ Yorùbá jẹ́, nítorí wípé bọ́n bá sọlọ sọ́bọ̀ ẹ, ọmọ Nàìjíríà ní ẹ, ṣùgbọ́n Yorùbá ní wọ́n mú Yorùbá mọ́ o. Ẹ jọ̀ọ́, ẹ tún lè ṣe ẹ, torí somebody tún lè ṣe, somebody dà lérú ẹ, ẹ tún lè ṣe ń tìyín o. Ó dá ń báyìí o. Fellow debaters, panel of judges, timekeeper, I think I been able to convince you but not confuse you that Dubai has lifted the ban. Gbogbo ẹ̀yin tí ẹ nígbàgbọ́, èmi ò ní èèrà tí ò lọ́mọ nú fún yín. Ẹ̀rì iṣẹ́ kí ẹ wò, kẹ́ gbé yẹ̀ wò. Ọ̀gbẹ́ni Bobby, wọn ni Ọlọ́run ló fi rán wa, ó sì fi òótọ́, ó tún fi tì í. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ó dá ayé èèyàn mi ń báyìí, ẹja sọdá sí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé lórí ìròyìn lérèfé náà ní lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby. Ibẹ̀ láti rí àwọn tó ń ṣe ìgbáradì fún ìwọ́de tán ló fẹ́ wáyé Nàìjíríà. Àkútì mẹ́ni tó fẹ́ dálẹ̀ gan, àmọ́ ẹni tó ń ṣagbátẹrù, àwọn kan láwùsá, àwọn kan ní Ìgbò, àwọn kan ní Yorùbá. Ṣùgbọ́n tá a mọ̀ ní wípé wọ́n ní wọ́n ti ṣe aṣọ tí wọ́n fẹ́ wọ̀ o, ṣùgbọ́n kì í wá ṣe taṣọ gan ni ó já wa ń tàn mọ́ n tí wọ́n kọ sí aṣọ ìlara oníyà ọgbà àwọn èèyàn lẹ́nu wọ́n rè wú. Wọ́n ní o, wọ́n ní tí ààrẹ Tinubu kan tó di ààrẹ, wọ́n ní wọ́n kọ̀ nǹkan kan ní 2013. Wọ́n ní nígbà náà ni wọ́n ń ṣe ìwọ́de káàkiri. Wọ́n ní àwọn APC ló tiẹ̀ náà lead ìwọ́de jù. Wọ́n ní wọ́n ń ṣe ìwọ́de lòdì sí ààrẹ Jonathan, ààrẹ àná, ààrẹ ìjẹta nu o, kì í sàárẹ̀ àná o, a ó ti dà ààrẹ ìjẹta. Wọ́n ní wọ́n ń ṣe ìwọ́de lòdì sí wípé yóò fipò lẹ̀ ní nǹkan ò dá Nàìjíríà, nǹkan ò ṣe. Wọ́n ní nísìn wọ́n wá fẹ́ ṣe ìwọ́de lòdì sí ààrẹ Tinubu náà. Wọ́n wá ní rárá, pé kán mọ́ ṣe ìwọ́de. Ṣùgbọ́n wọ́n ní tán kọ́ńgbà náà ni wípé wọ́n ń dọ́gbọ́n pàrokò sí àwọn ọlọ́pàá àti iléeṣẹ́ ológun nípa ìwọ́de tí wọ́n fẹ́ ṣe ń gbà yẹn.
Wípé ẹ̀yin ológun, ẹ̀yin ọlọ́pàá, wọ́n ní kẹ́ behave ara yín o. Ṣe é rántí wípé nínú àwọn tó fẹ́ ṣèwọ́de yìí, àwọn family kì í wà ń bẹ̀, àwọn èèyàn yín wà ń bẹ̀? Ẹ jẹ́ ń zoom kínní lórí aṣọ tí wọ́n fi ṣe sample kẹ́ ẹ lè fojú ara yín rí. Ṣé ẹ ti rí? Ẹ bá ń pààrẹ Tinubu náà wá, torí Yorùbá ló ní ẹ̀yìn àgbẹ̀ ti gbàgbé o, ṣùgbọ́n ẹni tó kó ọwọ́ rẹ̀ sí ìrún o, ó ń rèé o. N tí ààrẹ sọ fún àwọn ọlọ́pàá nù o wípé ẹ rántí bẹ́ẹ̀ bá fẹ́ mọ́ gbébọn tó bá ń tì yín pé kẹ́rẹ̀ fìbọn kojú àwọn tí ń ṣe ìwọ́de, pé tàbí tẹ́ fẹ́ mọ́ yin tear gas, tàbí tán bá ní kẹ́rẹ̀ ṣe wọ́n mọ́ṣẹ́ wọn ní ẹ rántí pé àwọn ọjọ́ ọ̀la yín, àwọn náà ni wọ́n ń ṣèwọ́de yìí o, wípé ọjọ́ ọ̀la àwọn ọmọ yín ó sì wà nù wọn. Wọ́n ní kẹ́ ẹ rántí o. Èmi náà mọ̀ pé àjìjàngbara ni ààrẹ Tinubu, wọn lè ní kán mọ́ ṣèwọ́de, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá ń ṣèwọ́de náà, gbogbo bẹ́ẹ̀ bá ṣe ṣe, ẹ sá mọ́ bà nǹkan jẹ́, ẹ mọ́ bà nǹkan jẹ́. Ó kàn dùn mí wípé àwọn tẹ́bi ń pa pẹ̀lú ìbínú, pẹ̀lú hunger náà fi ṣe ìwọ́de yìí. Kọ́ lọ́n ṣàánú wa o. Ṣùgbọ́n àlọ́ rèé o lórí ọ̀rọ̀ tí ààrẹ Tinubu sọ ní 2013, àbọ̀ rẹ̀ ló fẹ́ wá mọ́ play níwájú wọn fúnra wọn báyìí. Bẹ́ẹ̀ náà ni sàdédé la rí fọ́nrán yìí o, níbi tí wọ́n ní àwọn èèyàn ti ń tò ó ń jọ pé wọ́n ní Kòsọ̀fẹ́ local government níbí ìwà tá a gbọ́ wípé bíríìjì tí wọ́n máa ń gbà wípé sàdédé ló wó. Kì í sì ṣe ibìkan ló ti wó, wọ́n níbìkan náà ní ọ̀nà Alágbàdo lọ́wọ́, wọ́n ní bíríìjì náà wó táwọn èèyàn ráyè sọdá. Ṣùgbọ́n eléyìí tá a fi hàn yín yìí, ẹni tó ju fídíò yìí gẹ́gẹ́ bí narration tó ṣe, àkọlé tó kọ, ó ní Kòsọ̀fẹ́ ni ó ti ṣẹlẹ̀. Ó ní 100 100 naira náà wá ń gbà lọ́wọ́ àwọn, bó bá lọ ₦100, bó bá tún padà bọ̀ ₦100 lórí àwọn tí ń gbé canoe. ₦100, ọmọdé ní ₦100, àgbàlagbà ní ₦100. Bó o bá pò yìí bí ẹ̀mẹrin, àlọ́ àtàbọ̀ ₦800 nù, àlọ́ ẹ̀mẹrin, àbọ̀ ẹ̀mẹrin, return ticket ni wọ́n ní wọ́n fi ń ṣe ń bì. Kọ́lọ́ ń ṣàánú wa. Ìjọba Èkó, ẹ jọ̀ọ́ o, ẹ bá wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdàmbí o, bó tiẹ̀ ṣe canoe lẹ́ẹ̀ bá wa kó lọ ọbẹ̀ títí tí nǹkan fi sẹ́nu rí. Àti pé àwọn nǹkan kan wà tí ò tiẹ̀ pọ́n Èkó lé mọ́, àbí ó ń jọ bí ẹni pé island nìkan lè kó báyìí, gbogbo àwọn agbègbè yòókù, pàápàá jùlọ mainland, ó dàgbé wọn ti sọ̀pàkọ́ sí i. Bàbá wa gómìnà ní ìpínlẹ̀ Èkó, ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí, Ọlọ́run ó fún yín ṣe. Ó dà báyìí, ẹ já kúrò lórí ìyún ẹ ká ó mọ̀ tún kan kọ́pà náà, a fẹ́ kúrò lórí ìròyìn nù, kọ́pà náà bá tún yọjú. Ó dà ní báyìí, fọ́nrán kan tún ti lu jáde sí àwọ̀ níbi tí a ti rí àwọn olùwọ́de ẹni tán mọ̀ gbèsè ń fẹ́ jọ píkṣọ̀ Jésù àti Muhammadu, kò yá o. Ibẹ̀ láti rí àwọn olùwọ́de Nàìjíríà náà lẹ́ ń wò yìí o, níbi tí àwọn kan tí wọ́n pera wọn ní ẹgbẹ́ mùsùlùmí kan tí wọ́n ti kóra wọn jọ, àwọn ẹlẹ́lẹ́hàá, àwọn alálàáfáà tí wọ́n sì ń ṣèwọ́de, ṣùgbọ́n bọ́sẹ̀ lọ bọ́sẹ̀ bọ̀, kò sí àsíá Nàìjíríà lọ́wọ́ wọn. Àwọn àsíá tá à ń rí, àwọn àsíá ìlú míì ni o. Àwọn àsíá ó fẹ́ jọ ti Dubai, ó sì tún fẹ́ jọ ti Palestine àbí Pakistan, ṣùgbọ́n kò yí ìwọ́de tán ṣe. Bẹ́ẹ̀ náà sì ní iléeṣẹ́ TVC tó gbéròyìn yìí, wọ́n ní aṣojú àwọn tó lọ ọbẹ̀, wọ́n ní kò lè fìdí ẹ̀ múlẹ̀ bóyá ìjọba fún wọn láàyè láti ṣe, bóyá wọ́n gba àyè lọ́wọ́ ìjọba, torí láìpẹ́ yìí ni ìjọba ìpínlẹ̀ Kaduna ní wípé àwọn òfin tó jọ, torí akẹgbẹ́ wọn náà tí orúkọ wọn ń jẹ́ Shiite, àwọn ẹgbẹ́ mùsùlùmí kan, àwọn náà fẹ́ ṣe ìwọ́de náà. Àmọ̀dí tí gbogbo wọn ṣe ń jáde tán ṣe ìwọ́de, bóyá ti mùsùlùmí ni, bóyá tọdún wọn tán ni wọ́n fẹ́ ṣe náà ni, kò yé o. Ṣùgbọ́n wọ́n ní Gombe, ìpínlẹ̀ Gombe lélẹ́yìí ti ṣẹlẹ̀ o, tí gbogbo wọn wọ dúdúdúdúdú, bóyá torí oúnjẹ àti wàhálà Nàìjíríà náà làwọn náà sì ṣe ń ṣe léyìí. Ara ìwọ́de tí a fẹ́ káwọn èèyàn kan fi ṣe àpẹẹrẹ rí o, gbẹ̀ntì tí ó bá ṣe ìwọ́de. Gbogbo ìwọ́de tẹ́ bá ṣe, ẹ mọ́rẹ̀ bá nǹkan jẹ́ ń gbòòrò sí ẹ̀rí pé léyìí ó ń lọ wọ́ọ́rọ́wọ́, wọn fa wèrè lọ́yàn, ẹ mọ́rẹ̀ fa wèrè lọ́yàn ń gbòòrò, ẹ mọ́ sì jẹ́ kí àwọn èèyàn ajá kí ẹ̀ kò sí ní tó ní kẹ́yàn mọ́ fi ẹ̀dùn ọkàn èèyàn. Eléyìí gan fẹ́ jọ bí rally, ó kàn yà lẹ́nu wípé àsíá orílẹ̀-èdè míì náà ń gbé kiri, bóyá wọn sì ń ṣe ọmọ Nàìjíríà, bóyá kó wọn wá láti Palestine ni, a sì rojú wọn torí gbogbo ẹ̀ náà dìmọ̀rún náà dìmọ̀jú ìkọlọ́ ń ṣàánú wa o. Ṣùgbọ́n ó yẹ kí ìjọba kan wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí o. Flag oní flag, flag ìlú mi nínú sovereign nation, nínú ìlú tó ní òmìnira. Ẹ mọ̀ jẹ́ mọ́rò lọ́bẹ̀ kí Yorùbá sá ti gbòmìnira tiwa. Ìbá àwọn kan rè gbé flag Iran, ìbá àwọn kan rè gbé kínní. Ó nu o, ká ní Kìrìsìtẹ́nì ló fẹ́ ṣèwọ́de báyìí, wọ́n ti ran tó ń tó mọ́ àwọn ọmọ tó fẹ́ ṣèwọ́de nísìnyí, wọ́n ti ran tó ń tó mọ́ wọn.
Ọ̀gbẹ́ni Bobby, ah, Yorùbá tí wó yìí ó ní agbára, Ọlọ́run á ṣàánú yìí o. Ẹ máa ń crack bone ribs wa everyday. Ah, ah, Ọ̀gbẹ́ni Bobby, àyà bẹ́lẹ̀, ọ̀gbẹ́ni àyà, ẹ má pa wá kúlù sọ àbí. Ọ̀rẹ́ mi kan ní o ò mọyì ọdún tó ti gbọ́ àwọn ọ̀rọ̀ wọ̀nyí pé nǹkan tó ò ṣe miss news yìí nìyẹn, bẹ́ẹ̀ tí èmi ò rí notification ẹ ti ẹ lè kúrò tán kó má ju bí 10 minutes báyìí kí kíní yẹn wá wá sórí big screen ni wa tá a ti ń wò.
Lórí YouTube, àwa wá máa wò pé, ah, ìgbà wo lọ̀gbẹ́ni ká tiẹ̀ máa rí live, ẹ máa ti lọ tán ká tó rí. A dẹ̀ máa gbádùn ẹ̀ gbogbo àwa ta Amẹ́ríkà. Àwọn kan wà, wọ́n á ní ìyá àṣẹyẹ, ṣé ti gbọ́, ṣé àyà ti bẹ́lẹ̀? Ọ̀gbẹ́ni Bobby, ẹ̀ nípa wá o. Àwọn ọ̀rẹ́ mi kan ní, ṣé àyà ti bẹ̀rẹ̀, ṣé àyà ti bẹ́lẹ̀? Ẹ wò ó, á dáa fún yín, ojú òní tì yín. Àfi bá ṣe kúlú sọ abiyamọ fẹ̀yìn sọ lọ́sàn-án yìí, a máa ju yín ṣe ẹ̀ ní dààmú. Olúwa pa ilé àtọ̀nà yín mọ́ o. Gbogbo bẹ́ẹ̀ ṣe múnú wa dùn ní diaspora, ẹ̀ ní fi ọjọ́ kan ààbọ̀ kẹ́ fi dààmú. A máa júṣe fún yín ní everyday, everyday. We really, we really love you. We like you, all your mothers, we all love you. God bless you. Keep it up. My regard to your family. Ire o.
Wọ́n ti ń ṣe tipẹ́.
Pẹ̀lẹ́ àmàlù àwọn bíbí láyé ló wọnú bíbá láàárọ̀.
Ẹ̀ náà láàárọ̀ yìí.
Àwọn ilé wọ́n tún wá ba bíbá yìí jẹ́. Kí ló ń ṣe wọ́n?
Wo lélẹ̀. Ẹ rí báyìí, ẹ bọ́ ṣe bí màálù ṣe ń jẹ oko wa, wọ́n ń jẹ àgbàdo wa. Ẹ wò. Ẹ rí báyìí.
Abẹ́ẹ̀rí nǹkan èèyàn mi, ó ń jọ bí ẹni wípé wọ́n ti kó àwọn màálù gan lóró. Ẹ wò bó ṣe ń wẹ̀yìn tóun náà mọ̀ wípé iṣẹ́ burúkú lòun wá ṣe. Ní tó tiẹ̀ wá ṣèmí ń kàyéfì jù ni wípé ṣé ní màálù yìí ó mọ̀nà ibi tó ti wá, ó mọ ọ̀nà gan, ó mọ̀nà gan ju àwọn tán náà lóko lọ tán nílẹ̀ lọ. Ó mọ gbogbo kọ̀rọ̀kọ̀rọ̀ tó yẹ ó gbà ẹ́ ń wò débi omi náà, ó mú mi. Abáyọ táwọn ará bíi ṣe ń béèrè wípé ó yẹ káwọn mọ̀lú àwọn kó ní pásítọ̀tì, pé citizen ni mọ̀lú àwọn. Ṣé eléyìí ò wá ṣe bí citizen báyìí? Abẹ́ẹ̀rí gan.
Èèyàn ní gbà.
Ẹlòmíì, àwọn tó ní ìlú gan ní ibi tán wà yìí, ẹlòmíì ò mọ gbogbo kọ̀nàkọ́nà kọ̀rọ̀kọ̀rọ̀ oko yìí. Ó sì ń gba ibì kan já síbì kan, ó sì mọ ibi tó ń lọ. Ah, eléyìí ní agbára o. Mi ò mọ̀dí tán ṣe ń fún àwọn wo ló ń fún àwọn ará bíi ńlẹ̀ sínú igbó. Torí bó à ń sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ àwa sọ́ọ̀sì orísun wàhálà yìí. Àwọn wo ló ń fún wọn ńlẹ̀ nù igbó? Ẹ wo, kò sẹ́ni tí ò ní dáràn tó bá ní ẹ̀mí ọ̀daràn nínú, tó tún wá wà nínú igbó níbi tí ò ti rí sọlọ́pàá débi, sọlọ́pàá lè patrol débi, àwọn àmọ̀tẹ́kùn gan-an sọ lè patrol débi. Ẹ wo bẹ̀ bó ṣe rí, wọ́n wá múlé sínú igbó. Ta ló ń fún wọn ní ilẹ̀? Kí ló dé tí wọ́n mọ̀ jẹ́ kán mọ́ gbalé sáàrin ìgboro? Àwọn Yorùbá tó sà ń lọ sí ilẹ̀ Haúsá, kì í ṣe pé bóyá wọ́n lọ múlẹ̀ síbẹ̀. Àti gbé ilẹ̀ Haúsá rí, àárín ìgboro ni, àárín ìgboro là ń gbé. Ẹ wo gbogbo ilẹ̀ bó ṣe fẹ̀ lọ. Wọ́n dáràn bíi wọ́n kó nǹkan ogun wọlé, helicopter ó kó nǹkan débi, yóò kó nǹkan ogun wá fún ọ tẹ́ ẹ̀ ní mọ̀. Mo sì lérò pé àwọn ìjọba Ọ̀yọ́ State, bóyá fóònù wọn ò ní network àbí wọn ò ní data, ó yẹ kí ará èèyàn wọn send àwọn kìíní ìsìn wọn sì mọ̀, wọ́n mọ̀. Èyí tó pe rẹ̀ ní gómìnà gan só débì rí. Ní báyìí, ìròyìn pàjáwìrì lórí arákùnrin yìí. Ẹ mọ́ bẹ̀rù, nǹkan ìṣẹ̀mí rẹ̀ o, ṣùgbọ́n wọ́n ti lé kúrò ní gẹ́gẹ́ bí chief whip nílé ìgbìmọ̀ asòfin ni o. Kì í ṣe pé wọ́n lé kúrò ní ilé ìgbìmọ̀ asòfin o. Àwọn tí ń gbéròyìn kò bá kùn gbẹ mọ́dàn lóhùn o. Arákùnrin náà ń pè ní Ndume tí ó ń fojú wọn mọ̀ bó ti ń dalẹ̀ láàmú nílé ìgbìmọ̀ asòfin, ṣùgbọ́n àwọn ẹgbẹ́ APC tóun náà jẹ́ kan nù wọn ni wọ́n ti kọ lẹ́tà sí olórí ilé ìgbìmọ̀ asòfin pé kí wọ́n yọ pòǹpò wípé ń takò ààrẹ Tinubu. Ah, òun náà sì ṣe bẹ́bẹ́ bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀ dáadáa, òun gan-an ló propose wípé kí wọ́n dá ẹjọ́ ikú fún àwọn tí ń gbóògùn olóró. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tó wá ṣẹ̀ báyìí ni wípé ń takò ọ̀gá rẹ̀ àti ẹni tí wọ́n jọ jẹ́ akẹgbẹ́ nínú ẹgbẹ́ APC. Ṣé ó yẹ kí ọmọ ẹgbẹ́ kó máa tako ààrẹ tí wọ́n jọ wà nínú ẹgbẹ́ kan náà, àbí bó bá rò tó kó sọ? Ẹ̀yin ọmọ Nàìjíríà, yín ọ̀jọ̀gbọ́n, ẹ bá ń dá sí ọ̀rọ̀ yìí. Ṣé kó nífẹ̀ẹ́ àwọn ọmọ Nàìjíríà àbí kó nífẹ̀ẹ́ pátì rẹ̀? Ní báyìí, ẹ jẹ́ fún yín ní àpẹẹrẹ nínú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó sọ. Ẹ jẹ́ a gbọ́ ilé yìí ná.
Oh, during Buhari's administration, which I thought was not that good. But if you compare this now to Buhari's regime, you will give Buhari a thumbs up. Because
Well, some would say that would be rather difficult to do.
Because at least he opens up, people come to see him. I'm quoting, you quote me, and if it's not true, I don't speak just like that. There are some ministers don't have access to Mr. President. The only access they have to Mr. President is when they are maybe invited, and some may not be invited, or when they go for council meeting. And when they go for council, by the time the president goes in, all of them are seated.
And the president is the first person to leave. You can't say, "Oh, I want to." No, that is it. There is a procedure. And then the SGF, who is supposed to be the clearing house, I don't know about, man, I've not seen him most lately. But I'm telling you, Charles, I won't come to the TV or even in private lie.
So have you had a challenge in seeing the president yourself personally?
Well, let me tell you one thing. The president severally, if we meet in the public, he will say, "Ah, Chief Ndume, why are you not coming? Why am I?" And I said, "No, Mr. President, when you look for me, I'll be there."
Did you say to him, "Well, he's not allowing me to come in"?
I said it once to one of his staff that they are the people that are keeping us out of this place. And so I will not struggle to come and see Mr. President. But I have an obligation to speak for the people or speak for my people or speak as a senator. You can imagine I am the chief whip. If a chief whip cannot have access to Mr. President, the new senators, of course.
Yeah, that's a problem.
Yeah, let me tell you. And let me tell you in difference to it. Obasanjo started during his government, in 24 hours, if any senator wants to see him, nobody will ask him, "What do you want to see the president for?" He makes sure that within 24 hours, any senator has access to him. Ministers go in and out. You know, Obasanjo, as old as he was, older than our president, he will be saying, but that is politics. You talk to the people, hear from the people.
Òun náà láti gbáyàn yín tiwa o. Ohun tí ó ń fa awuyewuye tó sì ń bí Ndume nú, ìyẹn senator yìí, ni wípé ó ń jọ bí ẹni pé wọ́n ti gé àsàkẹ́ ààrẹ Tinubu létí lọ o, wípé ààrẹ ò gbọ́ pápẹ́. Bẹ́ẹ̀ sì ni àwọn gate man wọn, àwọn asọ́gbà, pé wọ́n jẹ́ káwọn ní access sí ààrẹ, wípé nítorí ẹ̀ ní ààrẹ ò ṣe gbọ́n tí ó ń lọ lù. Ṣùgbọ́n àwọn akẹgbẹ́ rẹ̀ kan ti dá lóhùn, wọn ní ààrẹ gbọ́, wọn ní etí ààrẹ ò di, wọ́n ní omi ló pọ̀ ju ọkà ààrẹ lọ, pé ṣebí láìpẹ́ yìí ni ààrẹ kó tírélà ogógún fún àwọn ìpínlẹ̀, ìjọba ìpínlẹ̀, pé kọ́ máa wá fáwọn èèyàn wọn. Ṣùgbọ́n àmọ́ bóyá àwọn ará bí wà o, àmọ́ wẹ́n tí ó bọ̀ sí kọ́mọ́ kó sọ́jà, kọ́mọ́ yẹ̀pọ̀jà láti mọ rí tán mọ́ ta tán gbé owó lé, ìyẹn ìrẹsì tí wọ́n ní kán fún àwọn èèyàn nípínlẹ̀. Ṣùgbọ́n òun náà ló ń ṣe àwọn àṣìṣe kan. Ó lọ ń fi ìgbà tí ààrẹ Tinubu tí wọ́n ti di ààrẹ nílé wọn ní bọ́dí lọ́hùn pé gbogbo èèyàn náà mọ́ rí, ó wá lọ ń fi wé ní ìsìn ọmọ kó ti dààrẹ. Ṣùgbọ́n káàrẹ náà mọ̀ wẹ̀yìn wo, nítorí wípé wọ́n ní ilẹ̀ ń yọ̀ o, káàrẹ mọ́ ti ilẹ̀kùn mọ́ àwọn ọ̀rẹ́ wọn. Ọ̀rọ̀ Nàìjíríà náà ló bá yanjú. Ẹ jẹ́ àbọ̀dí sọ́dọ̀ ọ̀gá wa. Gbogbo ìgbà táwa bá ti fẹ́ bá Bọ́bí sọ̀rọ̀ làwọn mọ́ ní access sí i sì mọ́ dá wa lóhùn àbí àyádà ó yá sílẹ̀kùn fún wa, ẹ jẹ́ á wọlé kanlẹ̀ sílé agodo ńlẹ̀ agbára kárẹ̀ bá ọ̀gá wa Bọ́bí kan fún wa ní àwọn ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ mọ̀ tẹ̀lé mi ká lọ o. Ojúmọ́ yẹ́là ẹ, wọ́n ní ojú ìpọ́nsìn kó mọ́ là o, àfàìlà ọjọ́ bọ́jọ́ bá ti là wá náà lànà ní perégedé ẹ, torí àìdọ́jọ́ dúró kó mọ́ là o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé nkẹ́ àwọ̀ Ọlọ́run lọ́jọ́ wà, àwa náà wọ́ Ọlọ́run la wà. Ìdínú tá a fi mọ́ yọ̀, tá a fi mọ́ jó, tá a fi mọ́ gara, tá a mọ́ ṣe bó ṣe wà á, nítorí pé bá a bá wẹ̀yìn àmọ́ ọ̀rọ̀ Ọlọ́run, bá a bá wo wájú Ọlọ́run ní, bá a bá wẹ̀gbẹ́ tọ̀tún tòsì mọ́ bàbí kan jẹ́. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀ nínú ayé wa, ò kì í ṣàwa, Ọlọ́run ní. Ẹ èmi ọ̀gbẹ́ni Bọ́bì náà mú kí yín o, mo ní ẹ lówó ẹbí mọ́, mo ní ẹ ṣòwò ẹ jèrè. Gbogbo ibi tí ìròyìn bá ti bá yín, mo ní kẹ́ ẹ ṣòwò kẹ́ ẹ jèrè, kẹ́ ẹ tún rájẹ́ jẹun. Ebi ò ní pa yín, ìyà ò ní jẹ yín. Láṣẹ Ọlọ́run máa rẹ, wọn ò ní gbọ́ ibi sí yín, yóò mọ yẹ yín ni kò ní yẹ ẹ lẹ̀. A tún ti dé lónìí sínú ìpàdé tọlọ́mọ lé tàṣálẹ́ yìí lónìí, ọjọ́ 17 nínú oṣù keje ọdún 2024. Àdúpẹ́ àkàsọ̀ keje tá a gbẹ́sẹ̀ lé ń jọ́ sí ńgbà mélòó ó tún ti ń jó lọ́nu ẹ̀. Ṣùgbọ́n àwa dúpẹ́ wípé àwa òjò àjò rẹ̀yìn, iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì rẹ̀ sí. Ọlọ́run wa tún ti dé ẹ ní orúkọ rẹ̀ la síde ètò lónìí o, bá wa ṣe o kó lè dùn á ṣe. Ó dá o, àwọn àkójọpọ̀ ròyìn tí ò sí àṣàdànù nù rẹ̀ ní àyà tún ti kó dé orí tábìlì mi o. Ẹ ti gbọ́ àwọn ìyá wa, ìkànnì àwọn ìyá wa ní United States of America, àwọn ni wọ́n fi mí pààrùn. Wọ́n fohùn ránṣẹ́ sí mi, wọ́n sọ bó ṣe ń gbádùn mi tó pé àwọn tí wàá sọ di ẹlẹ́gbẹ̀ẹ́gbẹ́ ní Amẹ́ríkà. Ó dàbí pé ẹ máa sọ ẹgbẹ́ nísìnyí o, ẹ máa sọ ẹgbẹ́ tẹ́ ẹ kọ ọ̀gbẹ́ni Bobby sí lára. Wọ́n ní àwọn máa dúró de ìròyìn àyà ni, àwọn ọ̀rẹ́ àwọn ọmọ béèrè pé ṣé àyà ti bẹ́ síṣẹ́? Àyà ti bẹ́ síṣẹ́. Ẹ ṣeun ṣeun fún ìfẹ́ tẹ́ ń fi hàn sí mi. Kì í ṣẹ̀yìn ará Amẹ́ríkà nìkan, àwọn ará UK náà, ní gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri ibi tẹ́ ti ń wò wá ní gbogbo àgbáyé. Bọ́bọ́ gbọ́ lọ́wọ́ yọ jorí ẹ̀ mọ̀ yọ ju àwọn ọ̀tá yín.
Yín lọ ní ẹni dèrò ẹ̀yìn. Ó dá o, ká mọ́ dènà pẹnu, ká mọ́ bòpò lọlé olóró, kí mọ́ fi ọ̀pá pọ̀ lọ́pọ̀ ohun tí ẹ̀ lọ́pàá kankan nílé nísìnyí, ká mọ́ fọ̀pá pọ̀ lọ́pọ̀ lọ péjọ. Wọ́n já yín sí, wọ́n gbé sí yín létí bí ṣe ń lọ káàkiri àgbáyé, pàápàá jùlọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn àkórí ìròyìn tí wọ́n kọ́kọ́ mú gbọ́ kí n tó mú gbọ́, ẹ̀jọ̀ ẹ bá ń ṣí ẹ bá ń pín program yìí kó lọ fà á. Mo dúpẹ́ o, eléyìí tá a jù lánàá ó lọ fà á gan-an ni. Gbogbo àkíyèsí tẹ́ ẹ pè mí sí, gbogbo ẹ̀ náà ni mo rí. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń ṣépè fún arákùnrin gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ mọ̀ ṣépè fún ọmọ ẹ̀jọ̀ lórí ọ̀rọ̀ bàbá àti Sunday Igboho. Ọlọ́run ti gbé bàbá wa lékè, Ọlọ́run ti gbé Sunday Igboho lékè. Bárabára ṣe mọ́ ń ka àwọn olóṣèlú nu, wọn hàn fẹ́ kán gbà sí àwọn ṣe, kò sì sẹ́ni tó fẹ́ gbà sí wọn ṣe. Ṣùgbọ́n adúpẹ́ nísìnyí tí ìjọba àpapọ̀ lókè lọ́hùn tó ti gbé agbára lé local government lọ́wọ́, kí ìjọba ìpínlẹ̀ kán mọ̀ ṣe yángá-yángá bí ẹni wípé kò kan àwọn ẹ̀, nítorí gbogbo bọ́n ṣe ń pààyàn tó kò kàn wọ́n. Agbára ti wá balẹ̀ gà, ó ti wà lọ́wọ́ àwọn ìjọba àbílẹ̀ náà ní ìsìn. Wọn ò rí alága tí ó lóun ò mọ Sunday Igboho rí tàbí tí ó kó iyán Sunday Igboho kéré. Ó fẹ́ tẹnu, ọbẹ̀ tẹnu lẹ́yìn tí inú àwọn gómìnà ò sì dùn sí Sunday Igboho. Ẹ rántí ọ̀rọ̀ tí bàbá wa Sunday Igboho sọ lọ́jọ́sí tó ní a fẹ́ gba agbára kúrò lọ́wọ́ àwọn gómìnà, a fẹ́ gbé padà sọ́wọ́ àwọn ọba. A sì dúpẹ́ pé àwọn ọba yìí náà wọ́n ti ń rí ìtànṣán òmìnira, àwọn náà ti ń darapọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ọba ló fọwọ́ sí òmìnira ilẹ̀ Yorùbá, wọn kàn fẹ́ sọ̀rọ̀ síta ni, ṣùgbọ́n àti ẹ̀dúpẹ́ wípé wọ́n ti ń involve, wọ́n ti ń cooperate. Ṣùgbọ́n àwọn gómìnà yẹn, ẹ mọ́ retí nǹkan mi lọ́wọ́ wọn o. Èsì tán fún yín rè bẹ́ẹ̀ náà sì ní ohun ló yàtọ̀ síra wọn. Àìmọye àwọn tí ó sọ̀rọ̀ nínú àwọn gbogbo àwọn ọ̀dàlẹ̀ tó wà nínú Yorùbá Nation, gbogbo àwọn tó ń pera wọn ní ọ̀gá ọ̀gá tán láwọn lè dá ṣe, nínú wọn mélòó ló lè sọ̀rọ̀ bí Sunday Igboho ṣe sọ̀rọ̀ kí ìjọba dán lóhùn? Ẹ sì mọ̀ wípé bàràbàrà ti eléyìí tí Yakubu tó lọ ṣe ń bàdàn, ó sì ń jà ń bẹ́ẹ̀, ara ti ń kan wọn lára nù. Kò sì sí olóṣèlú tẹ́fẹ̀ẹ́ ṣe nǹkan tẹ́fẹ̀ẹ́ gbàṣẹ rẹ̀ ṣe tí ó gbà kó kúrò ní wípé iṣẹ́ ààbò. Ẹ wo àwọn ojú títì hùn, béèyàn bá jí olówó ládùúgbò rẹ̀ tó lòun fẹ́ da títí àdúgbò wọn ní jẹ́ òdà. Tó bá sì gbà kó dà, wọ́n tún ní ó wá sanwó local government ni, nítorí wípé wọ́n lérò pé ó fẹ́ fi campaign, pé ó lè dọ̀là kó náà gbé gbàbò, pé ó tún fẹ́ fi yẹ̀yẹ́ àwọn, pé ó ń gba ìṣe àwọn ṣe gbogbo ohun tó yẹ káwọn ṣe. Ìjọba náà ti mọ̀ pé àwọn mẹ́ẹ̀ lórí iṣẹ́ ààbò, wọ́n sì ti mọ̀ pé báwọn ò bá dá Chief Sunday Igboho lóhùn báwọn ṣe dá lóhùn, yóò tẹ̀m̀bẹ́lú sí àwọn wípé àwọn ò mọ táwọn ṣe. Yóò dàbí ẹni wípé àwọn òṣìṣẹ́ ààbò tó yẹ kán ṣe, àwọn ò dáàbò bo àwọn aráàlú. Torí ẹ̀ lẹ́sẹ̀ rí agbẹnusọ yẹn tó sọ wípé àwọn ní àwọn ọlọ́pàá, àwọn civil defence, àwọn ní àwọn àmọ̀tẹ́kùn, wọ́n sì ń pààyàn lọ́nbẹ̀rún. Ẹjẹ́ akóńbẹ̀ǹjàre, ẹjẹ́ abọ́ sínú ìròyìn. Ẹ mọ́ bínú ẹ̀yin tèmi, àyàbánu ibi à ń lọ òjìnà rárá, ibi tí a yà ló pọ̀, ṣùgbọ́n àwọn ò ní máa yà káàkiri lórí eléyìí, wọ́n lọ sàn án. Àkọ́kọ́ nínú àwọn àkórí ìròyìn tí wọ́n kọ́kọ́ mú gbọ́, àbí tá a kọ́kọ́ mú gbọ́, ẹnìkan ìjáwádìí, ẹ mọ́ bínú ẹ, á kọ́kọ́ mú gbọ́, àjọ wà ń bí ni ẹ, torí bí n ṣe ń kà ní àwọn kan gbàdúrà fún mi pé mo kà lọ́ báwọn náà ń kan sáárá sí mi. Ẹ ṣeun ṣeun, yọ̀ọ̀dà fún etí náà ní bàjẹ́. Wọ́n ní ilé ẹjọ́ dá ẹjọ́ lórí ẹjọ́ tí ọmọ Nàìjíríà kan pè ó lòdì sí CBN nípa bí wọ́n ṣe fi èdè Lárúbáwá tó fi kọ nǹkan, tó fi kọ̀rọ̀ sórí owó Nàìjíríà. Ṣẹ̀sì mọ̀pá náà ṣe mẹ́nu bà á nínú prógráàmù wa kan ní, ṣùgbọ́n wọ́n ní ọ̀rọ̀ ti délé ẹjọ́ àti ẹ̀mọ̀pọ̀ ọmọ Nàìjíríà kan ti gbẹ́jọ́ lọ wípé kí nìdí tẹ́ ẹ ṣe fi Lárúbáwá kọ ọ̀rọ̀ sórí owó wa o? Ṣùgbọ́n àbálọ àbábọ̀ rẹ̀ ń tí ilé ẹjọ́ sọ, ibi tí ẹjọ́ dé dúró, ààbùn igbọ́n èmi gan ní interest nínú ìròyìn eléyìí. Bẹ́ẹ̀ náà ni àkórí ìròyìn mi àmọ́ mẹ́nubà òní àti bọ́ pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Kano tún gbé òfin tuntun kalẹ̀ lórí ọ̀rọ̀ emir o, lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣẹ́tù Sanusi tó jẹ́ pò nìkan ní emir. Wọ́n tún wá ṣe òfin tuntun. Ara òfin tó tún wá ṣe yóò tún wá fi àwọn emir mẹ́ta míì jẹ, ṣùgbọ́n àwọn eléyìí, ẹgbẹ́ jẹ́gẹ́dẹ́ wọn náà wà, wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ emir sí Sanusi. Àwọn eléyìí wọn lẹ́nu tó Sanusi. Àmú igbó bó ṣe ń lọ nígboro ayé. Ó ń jọ pé irú ẹ̀ náà ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé tó ń fi àwọn ọba tó ní kán mọ́ dé páálí kiri. Ó dàbò irú ẹ̀ náà ni àwọn arábì wọ́n sàfẹ́ gé gbogbo ẹ̀, wọ́n fẹ́ káwọn ọba lẹ́nu. Ìjà tó ń bá Sunday Igboho jàre, wọ́n fẹ́ káwọn ọba lẹ́nu, àṣẹ sì ń padà bọ̀ sẹ́nu àwọn ọba. Ọlọ́run jẹ́ kó yí àwọn ọba wa náà. Ó dá oko tó pẹ́ jù. Àkórí ìròyìn míì lámọ̀ mẹ́nubà ni wọ́n ní 20 ọkọ̀ àjàgbé tó kún fún ìrẹsì nìkan, ìrẹsì lásán, ní ìjọba àpapọ̀ lábẹ́ ìjọba Tinubu ti pín fún àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan o lórílẹ̀‐èdè yìí. Ẹ jọ̀ọ́, báàgì ráìsì mélòó ló wà nínú tírélà kan? Ẹ bá ń ṣe account rẹ̀, ẹ bá ń ṣe calculation rẹ̀. Tá a bá padà sínú ìròyìn lákòjọpọ̀ òun òbí yẹn, ẹ bá ń kọ́ sábẹ́ comment section. Bẹ́ẹ̀ náà la gbọ́ wípé ilé ẹjọ́ láwọn ò gbà kí Emefiele lọ sílùú òyìnbó fún àyẹ̀wò àti ìwòsàn àìlera rẹ̀.
Kí nìdí tí wọn ò ṣe gba? Irú àìsàn wo ní í ṣe Emefiele? Gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀n ròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà la tún fẹ́ pé ìjọba Nàìjíríà ti kó 190 èèyàn wálé láti Dubai lẹ́yìn tí wọ́n polongo pé àwọn arìnrìn-àjò ti lè gba visa Dubai. Kí ló wà fà á? Torí àwọn Nàìjíríà ti ń béèrè lọ́wọ́ mi. Àjẹkí lánàá, ọmọ rẹ̀ wá kúlẹ̀ ní tani ò ṣàìmọ̀ pé àjẹ́ àná ló pọ̀ mọ́ èní jẹ, wípé ẹ kéde wípé àwọn ọmọ Nàìjíríà ti lè gba visa lọ Dubai lónìí, ó sì dọjọ́ kejì, ẹ sì kó àwọn 190 èèyàn wálé, 190. Kí lẹ́ ń kó wọn bọ̀ wá ṣe? Kí náà ṣe lọ́hùn? Gbogbo kómìdè kòmí rẹ̀ wo òórùn tá gbogbo òórùn tá ń gbọ́ tá a fi mú fílẹ̀ táwọn tiwa lọ́hùn tán ti já wa sí. Eléyìí kì í ṣèròyìn tẹ́ ẹ lè gbọ́n bì kan lọ́dọ̀ àwọn tiwa tó wà lọ́hùn òun láti gba ìròyìn òfófó tán sọ fún wa. Ẹ sọ pé olófòfó ìgbẹ̀gbà ibi ọpẹ́ ló mọ ẹ ṣe ẹ ṣe olófòfó ni mí, ṣùgbọ́n wọn ò jà yín sí i, ẹ sì láìkí ẹ ọlọ́run. Ó dá o, ẹ jẹ́ tó mẹ́nu lé àkórí ìròyìn míì. Àkórí ìròyìn míì tá a mọ̀ gbọ́, orin lélẹ̀ mọ̀ nǹkan. Ó ní gbangba dẹkùn ó, kedere bẹ́ẹ̀ wò. Ó ní gbangba ti dẹkùn, kedere sì ti bẹ̀ wò. Kíkẹ́ Ọlọ́run máa fi ìsọ rẹ̀ sọ wá ní o. Ẹni agbójú okùn lé òjá ya gbá o. Ọ̀pọ̀ aláǹgbá ló dakùn délẹ̀, a ò mèyí tínú run. Ẹni tá a ní kó kíni lẹ́yìn ẹ̀gún ló mọ̀ fi sọ́wọ́ yìí. Bí kú ilé ò pa ní tòde ò lè pa ní ẹ̀yìnkùlé lọ́tà wà, inú ilé la ṣe ní gbé. Ẹ̀ ń sọ lọ́kàn yín pé òwe mi ti pọ̀jù àbí pé ọ̀gbẹ́ni Bobby ò láṣejù, pé kí ló fẹ́ sọ tó ń pòwe tó ń fi pamọ́? Ó dá òun ó wà túṣu désàlẹ̀ kòkò ní ìsinyìí o. Eléyìí kì í ṣe ẹjọ́ wẹ́wẹ́ o. Ọ̀nà tí mo fẹ́ fi gbé yín débẹ̀ ni mò ń wá nínú àwọn òwe tí mò ń pa yìí, tí mò ń pa sàmọ̀ kó lè yé yín náà ni. Wọ́n ní olórí àwọn dókítà nílé ìwòsàn General Hospital ní Kwara, Kwara ń bì. Wọ́n ní ló mọ̀ mọ̀ pa àwọn patient àti àwọn nọ́ọ̀sì tọ́jọ́ ń ṣiṣẹ́ pọ̀ àtàwọn patient. Wọ́n ní yóò pa wọ́n alẹ́ ní fi ṣe iṣẹ́ rẹ̀, sì ń pa wọ́n sí é láwọn kan tó mọ̀ àwọn ò fẹ́ dárúkọ rẹ̀ léèbò. Ó lórúkọ tó mọ̀ pé wọ́n ń lu èbò. Àwọn yẹn wọ́n máa ń ní ayọ̀ nínú kán sáà máa pààyàn, wọ́n máa ń pààyàn sí é ni, wọ́n máa ń rí kán máa gbóòórùn ẹ̀jẹ̀. Wọ́n jọ pé iṣẹ́ burúkú tí ọ̀gbẹ́ni yàn láàyò ni o. Ó kàn ń fi iṣẹ́ dókítà abojú ni o. Agbọmọlà rẹ̀ wá di apọmọlẹ́kúnjayé. Áàbùn yín kúlẹ̀kúlẹ̀ rẹ̀ gbọ́, á sì gbọ́rọ̀, á sì tún play fọ́nrán rẹ̀ fún yín tẹ́ ti gbọ́rọ̀ lẹ́nu àwọn tí wọ́n mú, torí wọ́n ní àṣírí rẹ̀ ò tú tẹ́lẹ̀ nígbà tí wọ́n kófìrí pé ó ti pààyàn méjì nínú àwọn òṣìṣẹ́. Àṣé inú store ló lọ kó wọn sí, ló lọ sí wọn sí tó wá. Ẹ mọ́ ti jẹ́ ń já yín sí, á sọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀, ó túṣu désàlẹ̀ kòkò, á ṣàyàn rẹ̀ nínú ìròyìn lónìí. Ẹ mọ́ sọ mí di Mr. Ayan o, Mr. Yànnànà lẹ́yìn pè mí tẹ́lẹ̀, ẹ tún ti gbọ́ ayan lẹ́nu mi ní ìsìn. Á ṣàyàn rẹ̀, ayan wọ́n sì mọ́ ṣàyàn ẹran lọ́jọ́ iléyà. Bẹ́ẹ̀ náà ni eégún láti ó kẹ́yìn ìgbàlẹ̀ nínú kókó àwọn ìròyìn wa lónìí yẹn. Àkórí ni wọ́n ní àwọn awakùsà lọ́nà àìtọ́ tá a mú wọn ní tó jẹ́ ọmọ ìlú òkèèrè, àwọn àtọ̀rìnwá, wọn ní gbogbo wọn ló ní bàbá ń gbẹ́jọ́ bàbá ọ̀sàlẹ̀ nínú àwọn alágbára Nàìjíríà. Olórí ọ̀gá iléeṣẹ́ ológun General Christopher Musa ló sọ bẹ́ẹ̀. Ó dọ́dọ̀ tí yín náà, olórí ológun oná ń complain Nàìjíríà. Ó dáa, lórí àwọn àkórí ìròyìn wa kò ní jù bá ń lọ. Ẹjẹ́ wa máa mú yín kí n máa tẹ́ yín sí rẹpẹtẹ ní kọ̀ọ̀kan èjèèjì. Ẹ wá nǹkan fìdílé bẹ́ẹ̀ mi náà ṣe jókòó rẹ́gẹ́dẹ́ rẹ́gẹ́dẹ́ ní ìṣe. Ẹ bá ń wó mi wá ìjọ kí n mọ́ fomi rẹ̀ ń gbẹ́. Bàbá sì ń ka ìròyìn, ẹnu ò gbọ́dọ̀ gbẹ. Ẹ Nàìjíríà lẹ́nu gbẹ, wọ́n ní ìdí owó Nàìjíríà, ṣùgbọ́n a dúpẹ́ wípé àwọn náà ti ń sọjí ayé wọn báyìí. Ó dá o, eléyìí tá àkọ́kọ́ mú gbọ́ lónìí, ó mọ ní tí ọmọ Nàìjíríà kan tá a gbọ́ wípé ó gbé CBN àtijọba Nàìjíríà relé ẹjọ́ o lórí kí ló fà á kán wá ṣàlàyé kí ni dé tí wọ́n ṣe fi Lárúbáwá kọ ọ̀rọ̀ sórí owó Nàìjíríà. Ilé ẹjọ́ gíga tí ìjọba àpapọ̀ tó wà nípínlẹ̀ Èkó, wọ́n ní wọ́n ti dájọ́ lórí ẹjọ́ tó ní kí ló dé tí báǹkì àpapọ̀ Nàìjíríà CBN tí wọ́n fi fi èdè Arábíkì kọ̀ọ̀kan sára owó wa. Ẹ̀sìn mùsùlùmí yọ̀ọ̀dà fún ẹ máa mu omi sórí ìròyìn kó lè dé sálẹ̀. Ah, ó tutù owó yín, ẹ má bínú. Wọ́n ní agbẹjọ́rò kan, Malcolm Omiobo, ló pe ẹjọ́. Ẹ má bínú o, borúkọ rẹ̀ ṣe lọ́nu wo, torí ẹ̀yin ìyá mi tẹ́ mọ́ fi ọ̀rọ̀ mi ṣàwàdà. Wọ́n ní ló pe ẹjọ́ náà lọ́dún 2020 pẹ̀lú agbẹjọ́rò tiẹ̀ tún ni, pẹ̀lú àwíjàre pé fífi Arabic kọ̀ọ̀kan sórí owó Nàìjíríà ń tọ́ka sí Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ẹlẹ́sìn mùsùlùmí yẹn, Islamic nation. Wọ́n ní kí ló fà á? Ṣùgbọ́n nínú ìdájọ́ tó ṣẹlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 16 oṣù keje yìí, ó sì ṣẹlẹ̀ ní ọdún 2024, láti ìgbà tí wọ́n ti ń fẹjọ́ ìbọ̀ láti 2020, ọdún 4 sẹ́yìn. Wọ́n ní onídàájọ́ Yelin Bogoro, orúkọ rẹ̀ yìí gan ti fi hàn pé kò lè dájọ́ rí, kò sọmọ rẹ́nu ìbọn rẹ̀, sọ pé Omi Òhòbò Kùnà láti fìdí Omi Òwòbó fìdí Omi Òwòbó kùnà láti fìdí rẹ̀ múlẹ̀ pé èròǹgbà CBN jẹ́ ọ̀nà láti sọ Nàìjíríà di ẹ̀sìn Islamic. Wọ́n ní nínú àwíjàre rẹ̀, ọ̀gbẹ́ni Omi Òwòbó ṣàlàyé pé òun kò mọ nǹkan kan tí èdè Arábìkì tó ń wá lára àwọn owó Nàìjíríà wa náà mọ̀ à ń béèrè ààrẹ èèyàn dá lóhùn o. Ó ní kí ilé ẹjọ́ pàṣẹ fún báńkì CBN láti pààrọ̀ èdè náà sí Gẹ̀ẹ́sì tàbí sí èyíkéyìí nínú èdè tí Nàìjíríà ń lò, Haúsá, Ìgbò ni tàbí Yorùbá. Agbẹjọ́rò Omi Òwòbó fẹ́ kí ilé ẹjọ́ dá CBN lẹ́kun láti máa buwọ́ lu tàbí tẹ owó wa pẹ̀lú Arábíkì. Wọ́n wá sọ pé agbẹjọ́rò CBN àti tìjọba wọn ni wọ́n takò ó. Agbẹjọ́rò báńkì náà, Abíọ́lá Lawal, sọ fún ilé ẹjọ́ pé èdè Arábíkì tó wà lára àwọn owó náà kò tí ì fi ìgbà kankan dúnkokò mọ́ ìdúró Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí kì í ṣe ti ẹlẹ́sìn kan o. Wọ́n ní kì í ṣe ẹlẹ́sìn Islam, wọ́n níyẹn ò dífá. Wọ́n ní èdè Arábíkì tó wà lára owó náírà kò túmọ̀ sí ọ̀rọ̀ ẹ̀sìn kankan tàbí tọ́ka sí ìbáṣepọ̀ pẹ̀lú ilẹ̀ Árábù kankan. Wọ́n ní ìjọba amúnisìn fi èdè Arábìkì kọ̀ọ̀kan sí ara owó náírà fún àǹfààní àwọn ọmọ Nàìjíríà tí kò mọ ìwé kà, nítorí pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ ló pọ̀ jù lásìkò tí wọ́n pa owó Nàìjíríà dà sí náírà dípò pọ́ùn tá à ń lò tẹ́lẹ̀. Wọ́n ní ilé ẹjọ́ ti wá da ẹjọ́ náà nù báyìí pé Omi Òwòbò kùnà láti fìdí àwíjàre rẹ̀ múlẹ̀ pẹ̀lú ẹ̀rí, wípé kórè túnra mú, kórè tún ẹjọ́ rẹ̀ prepare. Àràbà túnra mú, odò ń gbárèrè ni. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ìkànnú àwọn èèyàn wa ń bì. Wọ́n fi náírà tí à ń ná láyé ìgbà náà, pọ́ùn náà tiẹ̀ fi ránṣẹ́, kì í ṣe náírà. Wọ́n fi pọ́ùn ránṣẹ́ sí mi bó ṣe rí, bá a ṣe ń ná, báwọn bàbá bàbá wa ṣe ń ná láyé ìgbà yẹn nígbà tí àwọn amúnilẹ́rúsìn wá sí wà tí wọ́n ti kọ́ sí. Èmi ti rò pé bí náírà nìkan ni wọ́n kọ́ sí, àwọn amúnilẹ́rúsìn wa ló kọ́ sí o, àwọn náà kọ́ sí o. Iye eléyìí túmọ̀ sí wípé wọ́n mọ nǹkan ń ṣe, torí kò sí èèyàn kankan náà ẹ̀yà Nàìjíríà tí ń sọ èdè Lárúbáwá. Ṣùgbọ́n ó ti débẹ̀, ó ti débẹ̀ náà nu. Wọ́n sì ti wí àwíjàre pé kì í ṣe ẹlẹ́sìn mẹ̀sìn àbí ẹlẹ́yàmẹ̀yà. Ṣùgbọ́n só yẹ ká sì máa lo n tó jẹ́ n tí àwọn amúnilẹ́rùsìn wa gbé lẹ̀ fún wa. Ẹ wo, láìpẹ́ la tó padà sórí anthem wọn tán bùn wa. Ó dá ẹja kò lórí ìyún o. Wọ́n ní ẹ máa náwó lọ, Arabic wà ńbẹ̀, kò sí ńbẹ̀, wọ́n ní ìyẹn ò dífá. Wọ́n ní kó sá ti ní value náírà náà sì re. Ó ní o kógojá lọ́dọ̀ àwọn akẹgbẹ́ rẹ̀ lọ́sàn ń yẹ̀yẹ́ rẹ̀ lójoojúmọ́. Bẹ́ẹ̀ bá gbọ́ pé lòkè lónìí, yóò tún wálẹ̀ lọ́la, yóò tún ṣe. Àwọn aráàlú òyìnbó gan-an, business míì náà ń ṣe nù ní ìsìn. Ah, mo jẹ́rìí yín, ojoojúmọ́ lẹ fi ń sanwó sílé. Ó dà, ẹ sáà ń retí, ẹ̀ ń gbàdúrà kó ní náírà kákáyé náírà sáà máa bàjẹ́, kó máa ta fún náírà kí owó tí ń lè mọ gbèrè sí. Ó dá o, kọ́lọ́ ń ṣàánú wa. Ó dájá mú ìròyìn míì pọ̀n ní báyìí. Ìròyìn tí àmọ̀ mẹ́nulé ó ní ti àwọn 90 èèyàn, 190 ọmọ Nàìjíríà tí wọ́n dá padà wá láti orílẹ̀-èdè Dubai lẹ́yìn ìgbà tí ìjọba Nàìjíríà àti ìjọba Dubai tán kéde wípé àwọn ti lift ban, àwọn ti fi àyè gba ọmọ Nàìjíríà láti wá wọn gba visa wá sílùú àwọn. Wọ́n ní kò dín ní 90 èèyàn tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ìjọba àpapọ̀ ti kó padà wá sílé láti United Arab Emirates, UAE, ní Dubai lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 16 oṣù keje ọdún 2024 yìí. Mo sọ fún yín, àná ló ṣẹlẹ̀. Wọ́n polongo oúnjẹ ta wípé a ti lè gba visa sí Dubai. Ní ọjọ́ kejì tó tẹ̀lé náà bá kó àwọn èèyàn wálé. Ṣùgbọ́n títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n sọ tó fà á o wípé kí ni ó fa mokomoro. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ wọn tí a gbọ́ wípé àjọ NEMA tí wọ́n fi ń gbà wọ́n níyànjú yẹn, àjọ tó ń rí sí iṣẹ́ pàjáwìrì lórílẹ̀‐èdè Nàìjíríà, National Emergency Management Agency, ló jẹ́ káwọn èèyàn wá máa wòye wípé kí ló kan ti àjọ NEMA ń bẹ̀, kí ni ọ̀rọ̀ ti emergency, torí wípé wọ́n ò fìròyìn léde rárá wípé wọ́n fẹ́ kó àwọn èèyàn wálé, pé wọ́n fẹ́ deport àwọn èèyàn. Pápápá emergency náà fi ṣe. Mo rò pé ìdí ẹ̀ tí wọ́n ṣe ní kí àjọ NEMA mójútó rèé, títorí pé wọ́n kójú òṣùwọ̀n. Wọ́n sì ní gẹ́lẹ́ tí àwọn ará bíi mú ẹsẹ̀ ba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ń kí wọn kú ewu àjò wípé ẹ káàbọ̀ o, nǹkan ò sẹ̀mí yín o, bí ọkọ̀ rèfò wọ́n níbẹ̀ náà ni àjọ NEMA ni wọ́n ti ń gbà wọ́n yànjú wípé ẹ wá o, wá padà sí Nàìjíríà ní orílẹ̀-èdè bàbá yín, ẹ mọ̀ sọ ọmọ líle mọ́ o, ẹ mọ̀ wù ọmọlúàbí. Eléyìí ni ó jẹ́ kí àwọn ọ̀jọ̀gbọ́n bíi tàwa yìí, wọ́n ní wọ́n wá pa ọ̀kan méjì. Wọ́n ní wọ́n wòye ojú ọjọ́ pé kí ló lè fà á tí wọ́n ń pẹ̀tù sí wọn lọ́kàn, tí wọ́n ń gbà wọ́n mọ̀ràn wípé kán mọ̀ sí ọmọ líle mọ́, kán wù ọmọlúwàbí. Lèmi náà bá tẹ aago sí àwọn èèyàn mi ń Dubai wípé ẹgbẹ́ o, kí ló ṣẹlẹ̀? Àwọn tó kọ́ wálé, wọ́n ní àwọn tí ń ba ojú Nàìjíríà jẹ́ lọ́nù.
Wọ́n ní àwọn tí wọ́n ti fún ní ìwé wípé ẹ kúrò ń lu wa. Wọ́n láwọn tí orílẹ̀-èdè Dubai tí wọ́n ti fún ní ìwé wípé ẹ kúrò ń lu wa, wọ́n ní ọ̀pọ̀ nú wọn ẹlẹ́gbẹ́ iṣẹ́ òkùnkùn ni wọ́n wà nú ẹgbẹ́ òkùnkùn. Wọ́n ní ọ̀pọ̀ nú wọn míì ń scam nú wọn. Wọ́n ní oríṣiríṣi iṣẹ́ burúkú náà bá lọ́wọ́ wọn. Wọ́n ní ìdí nìyí, wọ́n ní ó tiẹ̀ tún wá wà lára àmúyẹ tí ìjọba Dubai ṣe gbà wípé àwọn fẹ́ lift ban. Wọ́n ló wà lára àmúyẹ wípé àwọn eléyìí, ẹ kó wọn kúrò, wọ́n ń bà yín lójú jẹ́ lọ́dọ̀ wa. Bẹ́ẹ̀ bá ti fẹ́ ká tún ní àjọṣepọ̀, a sì rí Dubai bú àdúgbò wa ní ebi ṣojú ọmọ tó tójú ẹni rìn, ọmọ tó tójú wa bí ó tún tójú wa rìn, ó tún tójú Nàìjíríà gbé nǹkan rere ṣe. Nàìjíríà sì ń wọ́ọ̀dì ńlẹ̀ kọ́lọ̀ ń ṣàánú. Èmi ò rí Dubai bú o. Àwọn tó sì kó wálé náà, ajẹ́pọ̀dà bí wọ́n ṣe darí wọn wálé. Bẹ́ẹ̀ náà sì ni ìjọba ti sọ fún wọn wípé ilé làpò tí ìjókòó dèdè o, àmọ́ sọ yín lójú lẹ́sẹ̀ o. Ó dá ẹjá kúrò lórí yẹn o, ká mú ìròyìn míì pọ̀n. Ìròyìn míì tá a wà tún mẹ́nu lé báyìí, ó ní a ti gbọ́ wípé ilé ẹjọ́ láwọn ò gbà kí Emefiele kó lọ sílùú òyìnbó fún àyẹ̀wò àti ìwòsàn ìlera rẹ̀. Òkínìdí agbẹjọ́rò Emefiele ló rawọ́ ẹ̀bẹ̀ sílé ẹjọ́ gíga wípé ẹjọ́ ẹ jẹ́ kí oníbàárà òun kórè gba ìtọ́jú tó péye ní ilé ìwòsàn kan ní orílẹ̀-èdè UK, wípé ó sì ti tender affidavit rẹ̀, wọ́n ti bá a kọ́ bẹ̀ gbogbo àyẹ̀wò tó fẹ́ lọ ṣe, wọ́n náà ti kó jọ. Ṣùgbọ́n wọ́n nígbà tí ilé ẹjọ́ gíga náà yẹ̀ wò fínífíní, wọ́n ní wọ́n rí ẹ̀rí àrídájú wípé ìlera rẹ̀ ní bá lọ. Wọ́n ní nǹkan mi ní bá lọ, wọ́n ló fẹ́ sá lọ ni. Wọ́n ní àwọn ò ní dá passport rẹ̀ padà, àti wípé bó bá lọ sílùú òyìnbó fún ìlera, wọ́n ní ó yẹ kí ilé ìwòsàn tó fẹ́ lọ, ilé ìwòsàn tó ti fẹ́ lọ wá ìlera, ó yẹ kí wọ́n fún ọ ní ìwé wípé àwọn fọwọ́ sí, àwọn fẹsẹ̀ sí o, wípé ní ìsìn o mọ̀ pé òun jẹ́sùn lọ́wọ́, ó kú díẹ̀ kó di criminal ni, wípé kò jọ pé ojú egbò rẹ ò lè dojú ara mọ́. Satellite ń wọ́ kiri, wọ́n tan náà torchlight sí ọ báyìí ní gbogbo ibi tó bá ń rìn lọ. Wọ́n kàn kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ọ lọ́wọ́ àti lẹ́sẹ̀ ni, ṣùgbọ́n nínú ẹ̀mí, nínú mind àwọn, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wà lọ́wọ́ rẹ, ó wà lẹ́sẹ̀ rẹ, Emefiele. Wọ́n ní dín nìyí, wọ́n ní àti wípé wọ́n ní sabuké irú àìsàn tí ń ṣe kó tender rẹ̀, káwọn yẹ̀wò bóyá ilé ìwòsàn tó mojú ẹ̀, tó dúró déédéé Nàìjíríà, tó lè ṣe àmójútó rẹ̀, tí ó sì yanjú ọ̀rọ̀ rẹ̀, tí ò ní ṣàìsàn mọ́. Wọ́n ní káwọn gbé irú àìsàn tí ń ṣe yẹ̀wò, pé àwọn ní àwọn expert ní around àwọn, wípé wọ́n fi mú fílẹ̀, wọ́n wo irú àìsàn tí ń ṣe, pé ó bá sì jẹ́ wípé General Hospital ń Kwara ní ọ̀rọ̀ rẹ̀ ó gbà, ní case rẹ̀ ó gbà, àwọn gbé lọ General Hospital ń Kwara kán rè tọ́jú rẹ̀ ńbẹ̀, níbi tí àwọn alábòjútó olórí gbogbo àwọn dókítà pátápátá tó ti ń pààyàn lọ́rọ̀ kan. Wọ́n deny ẹ̀ visa, wọ́n ní àwọn ò ní fún ní passport rẹ̀, àwọn ò ní jó lọ o. Ó dájá kò ń bẹ́ẹ̀ nǹkan sáré dé Kwara, eléyìí tá a rọra fi sí àwàdà yìí ẹ̀ tá a fi dọ̀wẹ̀kẹ̀. Ibẹ̀ láwọn ti gbọ́ wípé agbọ́mọlà ló wá di apọmọlẹ́kúnjayé lórí MD wọn, managing director ní General Hospital ní Kwara. Ah, ó yà mí lẹ́nu o. N ò ní nǹkan sọ púpọ̀ lórí eléyìí o, nítorí wípé àwọn agbófinró gan sọ̀rọ̀, àwọn ará iléeṣẹ́ yẹn náà sọ̀rọ̀. Ó pa nọ́ọ̀sì, ó pa àwọn tí wọ́n wá tọ́jú ń bẹ̀. Wọ́n ló gbé kan sínú store níbi tí wọ́n máa ń kó nǹkan sí tán tí lò, ó sì gbé mattress lé lórí. Kì í ṣe pé ó gbẹ́lẹ̀ ó rí mọ́ bẹ́ẹ̀ o, ó gbé mattress tán fi bed tán fi sùn, ó gbélé lórí, ìyẹn ti wá ń rùn kúà. Wọ́n ní ńgbà tí wọ́n kọ́kọ́ ń wá àwọn èèyàn yìí, wọ́n ṣe iṣẹ́ ìwádìí débẹ̀, wọ́n ní ó deny, ó yọ bọ́rọ́, wọn rí èèyàn mú, wọ́n fi wọ́n lẹ̀. Wọ́n ní àṣẹ ìkànnú àwọn tó ń ṣiṣẹ́ yìí, àwọn alábọ̀dé agbódegba iṣẹ́ burúkú apààyàn yìí tó yẹ pé kàǹkàn mọ́ gbóòórùn ẹ̀jẹ̀ ni mò ń ṣe wọ́n. Wọ́n ní ó wá tún lọ ṣiṣẹ́ kan lẹ́dọ́, lọ́wọ́ bá bá ní Edo State, ìpínlẹ̀ Edo. Wọ́n níbẹ̀ ló ti wá jẹ́wọ́. Ẹ rí i pé ó tún ní gbéraga gan. Wọ́n bí wípé ṣé iṣẹ́ tó ṣe yìí, ṣé ó regret rẹ̀? Ó lóun ò regret rẹ̀, ó sì ló ti tó bá nǹkan mọ́ bí òun léèrè ọ̀rọ̀ mọ́. Ó dájú ló kún Nàìjíríà. Olórí ẹni tó fi ṣe olórí General Hospital ni ó. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu wọn. Èèbó náà sọ fún ẹ bá manage ẹ bẹ́ẹ̀. Atótónu náà láti ṣe iwájú ẹ bá ń tẹ́sí ilé agbára.
On the allegation of murder and armed robbery. No. Please, I think it's okay. Please, just, please, I've spoken to you. I've spoken to you. Please don't relate me further again.
Smell from the body to the extent that the medical team had it tough with the odor from the body, chemical content. It was then Dr. Abbas Adio Adeyemi Adebowale broke down in tears and confessed further that yes, he injected pesticide and other substances.
Ó mú oníròyìn débi tó sin àwọn tó pa sí o, òun náà lẹ́ ń wò yìí, tó sì da ibùsùn tó dáàbò.
Is in the store, the first entrance where the storekeeper sits down. That is where we got and grave. He has buried one lady there, used mattress to cover. Then the main store where other properties are kept, that is, yes, yet to be used property. That is where he dumped one of our missing nurse.
Getting from them was the fact that they have made the suspect, and the suspect further confirmed or confessed to the killing of two other victims. He said one boy was declared missing. That boy was taken, according to the suspect, to what the IPO said, that a boy took him to the clinic for treatment on a motorbike, popularly called Okada. He was sitting on the rider of the bike was sitting outside waiting for him to. When he waited for so long and the guy did not come out, he had to leave. And up to today, according to the report, the suspect, I mean the victim, was nowhere to be found. That was exactly what the doctor said. That boy, and he has sold parts to some people.
The design that God has made on Nafisat, that probably that is the way that probably everybody will, because there's nobody that will die without any reason. Definitely, something will definitely have to come or whatever of the thing. But since the death is right into the custody of probably somebody who is to save life or whatever the thing, I believe, I strongly believe, even if at all I died today, I strongly believe that in fact justice is going to prevail.
Ọ̀gá òtá la wá fẹ́ mọ́ trust mọ́ Nàìjíríà ní ìsìn public space ní hospital, káwọn èèyàn lọ bẹ̀ kán rè ah, wọ́n ń ṣe bẹ́ẹ̀ náà bí ó láì mọye àwọn èèyàn tó yẹ pé ọjọ́ wọn gan ò tí ì tó. Wọ́n wá ti rí i pé kíndìnrín rẹ̀, wọ́n ṣe àwọn test fún ọ. Mo ti ẹ̀ gbọ́ kan tó jẹ́ wípé wọ́n rè wọ́n lẹ́wọ̀n fẹ́ gbẹ̀jẹ̀ lára ọmọ kékeré. Nígbà kan test ẹ̀jẹ̀ rẹ̀ náà, wọ́n á rí i pé àwọn ẹ̀jẹ̀ tí wọ́n ń wọ́n láti rí yẹn ni. Mi ò mọ̀ bóyá ẹ ti gbọ́ rí, àwọn ẹ̀jẹ̀ kan wà tó jẹ́ wípé wọ́n wà essential, wọ́n máa ń wọ́n láti rí. Ẹ̀jẹ̀ tó yẹ kó fa bíi kọ́ọ̀bù kan, mo fi ṣe àpèjúwe ni o, nígbà tí wọ́n bá ní fa kọ́ọ̀bù kan nínú bíi nínú gorodomu yìí, bu kọ́ọ̀bù kan ń bẹ̀, kó wá rè mọ́ bu 20 kọ́ọ̀bù tàbí jù bẹ́ẹ̀ lọ. Lọ́jọ́ tí wọ́n fa ẹ̀jẹ̀ lára ọmọdé, wọ́n náà kàn ń fà, wọ́n kàn ń fà, níyà rẹ̀ náà tètè ṣàkíyèsí. Nígbà bàbá rẹ̀ wá dé, ló wá ní asán tí ìṣetán náà ni, ló bá rí ẹ̀jẹ̀ ńlẹ̀, wá ní ẹ̀jẹ̀ ta náà gbèsè inú bí ó lẹ́jẹ̀ ọmọ rẹ̀. Ló bá bẹ̀rẹ̀ sí bá wọn fa wàhálà. Wọ́n mọ̀ gba, wọ́n mọ̀ sanwó tanràn fún wọn, kóra wọn délé ẹjọ́, wọ́n dá ẹ̀jẹ̀ padà. Kí lẹ̀ ń sọ yìí? Ńlò èbò wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ káàkiri, kò síbi tán ti dáná alẹ́ o. Ọbẹ̀ ló dùn jura wọn lọ. Ọ̀pọ̀lọ́ mọ́ sọ wa ní ìwọ náà tó bá sì ń rí ọsibítù, jọ̀wọ́, tí nǹkan ò bá tí ì sí ọ débi wípé kìíní, mọ́ dá lọ, mọ́ dá lọ o. Ọlọ́mọ sọ wa o. Ọsibítù ti ṣòro lọ báyìí o, kọ́lọ́ ń ṣàánú wa. Ìròyìn táwọn mẹ́nu lé báyìí, ó ní tí àwọn awakùsà, ẹ̀rín sáà ń pa mí ni nígbà tí olórí ẹlẹ́ṣọ́ ààbò tó sọ wípé our hands are tight, ó ní àwọn alágbára Nàìjíríà ò jẹ́ káwọn ṣiṣẹ́. Tá a wá lálágbára? Èmi rò pé pẹ̀lú wọn, pẹ̀lú ìhámọ́ra ogun tán kó dání, tán sì tún jẹ́ olórí ogun Nàìjíríà, mo rò pé èèyàn kan ò lè halẹ̀ mọ́ ọmọ ni. Àṣé wọ́n lójoojú àwọn alágbára Nàìjíríà lọ, àwọn alágbára kan wà níbì kan. Wọ́n ní wọ́n gba àwọn akùsà tó ń jí kùsà wà tó jọmọ orílẹ̀-èdè òkèèrè, àwọn àtọ̀húnrìn wá tó darapọ̀ mọ́ àwọn ọmọ ti Nàìjíríà tó jọ ń ṣe iṣẹ́ ibi. Wọ́n ń jí góòlù wà, wọ́n ń jí dáámọ̀ndì wà, wọ́n ń jí oríṣiríṣi nǹkan náà ń jí wà, wọ́n ń jí igi wa nínú igbó. Ẹ lọ wo àwọn China, kò sí tán kì í ṣe. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn mú yìí, wọ́n ní àbálọ àbábọ̀ rẹ̀, wọ́n ní àwọn èèyàn tún máa ń fi ìgboyà sọ fáwọn wípé àwọn léèyàn, àwọn lálàfẹ̀yìntì, pé àwọn táwọn ní, pé táwọn bá dárúkọ ẹ̀, pé yóò le, pé yóò le. Àwọn tó lágbára jà wọ́n lọ ní àwọn tó fi àwọn ṣiṣẹ́, àwọn ọ̀gá àwọn, pé ìdí nìyí tí àwọn ò fi lè ṣe nǹkan kan pẹ̀lú gbogbo iṣẹ́ takuntakun tí ìjọba Tinubu tán ní àwọn ń ṣe. Tán àmọ́ yànnà ní àmọ́ là ní ìsìn tán ní àwọn ń ṣe ní o, torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ò tí ì ríṣẹ́ tán ń ṣe, wípé àwọn fẹ́ dẹ́kun àwọn illegal mining, àwọn ajíkúsàwà. Wọ́n láwọn fẹ́ dẹ́kun ẹ̀, ṣùgbọ́n wọ́n ní kò ṣeé dẹ́kun o, nítorí wípé helicopter náà fi wá ń kó jáde. Wọ́n ní àwọn táwọn mú, wọ́n ní àwọn ní àwọn aláfẹ̀yìntì, àwọn bàbá ń gbẹ́jọ́. Ńgbà táwọn náà sì débẹ̀, táwọn rí a pé àwọn ò lè ṣe nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn mú nú wọn, ẹ̀yìn àwọn náà fi ń tú wọn lẹ̀, táwọn èèyàn tó ń mọ́jú mọ́ àwọn tó ń fà wọ́n pàǹgbòrò ayé wípé ẹ mú wa lánàá, ẹ bá tún tún wa mú, ẹ tún wá tún wa mú, á tún padà ríra, pé lọ̀rọ̀ bá di hùn, lọ̀rọ̀ bá pèsè jẹ.
They Involvement of the elite in it, we can't tell. But we know that most of the time when we catch these foreigners, they will tell us that they have connections. Let me use that word. I don't want to say some things, but sometimes you hand these people over and the next thing you see them released. The government to equip properly those involved to checkmate most of this illegal mining.
Ìdí tó fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológun míì wọ́n ṣe máa ń ṣìwà wùrì, nígbà tó bá ti mú wọn lẹ́lẹ́kìíní, wọ́n mọ̀ daràn lẹ́lẹ́kejì, wọ́n mọ̀ daràn lẹ́lẹ́kẹta, wọ́n sì ń tú wọn lẹ̀ pé àwọn náà bá pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn ọ̀daràn wípé ẹ jẹ́ kájọ mọ́ jẹ́ kájọ fọwọ́ wọwọ́, torí Yorùbá náà ló ní ká fọwọ́ wọwọ́ ní ń jẹ́ kí ọwọ́ mọ́. Ṣùgbọ́n ìwọ lọ fọwọ́ wẹ ọwọ́ mọkáníìkì tó ṣẹ̀ sọ ẹ́ńjìn mọ́tò kalẹ̀ tí ọ́ìlì dúdú ti yí lọ́wọ́, kó lọ fọwọ́ wẹ ọwọ́ rẹ̀. Ìgbà ni ó tó yí ọ pé ká fi ọwọ́ wẹ ọwọ́ kankan ò mọ̀wọ́ mọ́. Àwọn òwe kan wà tá a mọ̀ là délẹ̀. Àwọn tó bá ní ẹ là bí ìgbà tí yẹn bá la àgbálùmọ̀, a mọ̀ là délẹ̀, torí gbogbo àgbálùmọ̀ tá a bá là náà kọ́ ní mọ̀ dùn. Ó dà yẹn wá jẹ́ àkó ń bẹ̀ ń wo. Ọlọ́run ó bá wa sọ iléeṣẹ́ ológun nígbà tí iléeṣẹ́ ológun bá ti ní àwọn òrí kan ṣe kan lórí ọ̀rọ̀ àwọn awakùsà, kí ni ó wà kó ajẹ́ wípé tọ̀rọ̀ àwọn Boko Haram náà, wọ́n ní àwọn baba ń gbẹ́jọ́ àbí kùsà lásán. Tá a bá wá ń sọ̀rọ̀ tàwọn ti Boko Haram nǹkan. Ó dá o, ní báyìí ẹ jẹ́ á kọjá lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tá a ti gbọ́ wípé wọ́n rápálá wọ inú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun o, ìyẹn Adémọ́lá Adélékè, tó fi ń dá ọ̀wọ̀ ọ̀hún sílẹ̀. Ọ̀wọ̀ ọ̀hún kí ni ń dálẹ̀? Ọ̀wọ̀ ọ̀hún kí ni? Ó ti jó, ó ti jó gbàgbé iṣẹ́ wọn wá ní wọnú fóònù rẹ̀ sí ọ. Wọ́n ní àwọn oníjìbìtì orí ẹ̀rọ ayélujára kan ti gba àkóso ọ̀kan lára àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ gómìnà. Wọ́n mọ̀ ga o, gómìnà ti rèé tẹ link tí òye ó tẹ̀. Kí ni gómìnà ń wá kiri? Bóyá ó ti rèé tẹ link tí òye ó tẹ̀. Agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọláwálé Rashidi, ló sọ èyí nínú àtẹ̀jáde kan tó fi síta lọ́jọ́ Ìṣẹ́gun. Rọ ará ìlú láti dẹ́yẹ sí ìpè kankan tó bá kàn sí wọn láti orí nọ́mbà ìbánisọ̀rọ̀ +2348033657555. Ṣe ń pè lẹ́ẹ̀kan sí +2348033657555. Mi ò rò pọ́n fi nọ́mbà yìí síta rí. Táwọn èèyàn tó ń ṣèjọba lé lórí kan tiẹ̀ lè pè wọ́n pé ẹ̀ǹlẹ́ ń bẹ̀ ń wo ẹ̀gbọ́n, kí ló dé tẹ̀ ṣe títì? Mi ò rò pé àwọn èèyàn aráàlú ní nọ́mbà yìí. Ó ti wá dojú iná, ti wá jó dórí kókó ní ìsìn. Ẹ wá ń fi nọ́mbà gómìnà tí ò wúlò, tí ò wúlò faraàlú, ẹ wá ń fi ìta. Ṣùgbọ́n ó ní àwọn iléeṣẹ́ aláàbò tí ń ṣèwádìí ìṣẹ̀lẹ̀ náà àti láti dáàbò tó yẹ bo àwọn nọ́mbà ìbánisọ̀rọ̀ gómìnà náà. Ìbá ń sọ fún yín, àwọn ọmọ tẹ́ ẹ̀ tọ́jú rẹ̀, àwọn ọjọ́ ọ̀la yín tán ti di yahoo yahoo tán nígboro ayé. Mo ti sọ fún yín pé díẹ̀ ìwọ̀nba ní táwọn òyìnbó ń bẹ̀ ní ìsìn. Àwọn ọmọ yahoo yahoo Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà náà gbá ní ìsìn náà wọnú àkáǹtì wọn, gbogbo ayọ̀ tẹ́ ń yọ̀ lórí wọn. Bá a sọ fún yín pé olè ní yahoo yahoo, iṣẹ́ wọn ò dáa, ẹni wọ́n ń gbẹ̀san lára òyìnbó tí wọ́n ẹ̀san tí wọ́n ń ké lórí ẹ̀yin ọmọ Nàìjíríà náà ní ìsìn. Odidi gómìnà, nọ́mbà rẹ̀, ó ga o. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún mẹ́nu mọ́ wọ́n ní ohun tí àwọn oníjìbìtì orí ayélujára náà ti dá lára pẹ̀lú nọ́mbà gómìnà Adeleke. Ìṣẹ̀lẹ̀ gbígba àkóso ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹni lọ́nà àìtọ́ kì í ṣe tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀rẹ̀ ọdún 2024 ní ìròyìn jáde pé àwọn oníjìbìtì orí ẹ̀rọ ayélujára kan ti yọ́ wọ inú fóònù sẹ́nẹ́tọ̀ nígbà kan rí, Tókunbọ̀ Àfikúyọ̀mí, tó sì pàdánù owó tabua nípasẹ̀ ìṣẹ̀lẹ̀ yìí. Ó dáa, kọ́lọ́mọ sọ wa, Ọlọ́run ó bá yín gba àkóso fóònù náà padà o. Àwọn ọmọ tẹ́ ẹ̀ tọ́jú, wọ́n ti ní ọmọ tẹ́ ẹ̀ bá tọ́ ní yóò gbélé tẹ́ ẹ kọ́tà. Àtúbọ̀tán táwọn ọmọ yín ń ṣe Nàìjíríà nù, àbí àbárà lóyìnbó ló wá wọnú fóònù. Ní báyìí, ẹja sáré fún yín ní àwọn ìròyìn sánáwọlé. Àní pẹ́ lórí ẹ̀túnmọ̀ ẹ̀ láti pè ní sánáwọlé, sánáwọlé. Ẹja fún yín ní àwọn ìròyìn sánáwọlé báyìí. Àkọ́kọ́ náà ní ti ìpínlẹ̀ Èkó, níbi tí kọmíṣánná fún agbègbè, ìyẹn kọmíṣánná fún environment, Honourable Tokunbo Wahab, tó ti fi léde wípé ẹ má dá wọn lóhùn o, àwọn tó ń pín ìròyìn ẹlẹ́jẹ̀ tó ń pín kiri wípé ọ̀rọ̀ fògànà ni o, wípé ìjọba ìpínlẹ̀ Èkó nílé èrò láti padà máa ṣe ètò gbálẹ̀gbáta tó máa ń wáyé ní oṣooṣù olóṣooṣù. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Èkó ní lérò. Wọ́n ní tọjọ́ Thursday táwọn máa ń ṣeun náà ni. Wọ́n ní àwọn ò sì dènà èèyàn kankan kó mọ̀ jáde. Sẹ́mọ̀ pé tìgbà náà tó máa ń ṣe wáì, àwọn wáì tá ń rántí tí wọ́n máa wọṣọ green tí wọ́n lọ káàkiri, bó o bá ti ṣe ńgbà náà, wàhálà ló kóra rẹ̀ sí. Wọ́n máa ń mú kòbókò káàkiri ńgbà náà ni. Láyé ṣé Buhari ló dá wáì lẹ́ǹgbà náà ní ìjọba tó kọ́kọ́ sí. Wọ́n ní kò sí tó jọ wípé wọ́n ní gbogbo ọjọ́ tó bá ti bọ́ sí ìparí oṣù, wọ́n ní kó ní kálukú mọ́ lọ freely ni.
Ṣùgbọ́n wọ́n ní ojoojúmọ́ ló yẹ ká fi máa ṣe ìmọ́tótó, wípé kò yẹ ká máa dá ọjọ́ sí ìmọ́tótó. Òótọ́ sí ni, gbogbo ọjọ́ ló yẹ ká fi máa ṣe ìmọ́tótó. Kò yẹ ká máa ṣèdọ̀tí lẹ̀ di ìparí oṣù ká tó wá máa sọ wípé à yóò dá wàhálà lẹ̀. Àjàkálẹ̀ àrùn ìpẹ́ mú irú agbègbè bẹ́ẹ̀. Ẹ wọ́n ní kẹ́ ẹ mọ́ dá àwọn tí ń gbé ìròyìn lóhùn o pé àwọn ò sọ bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni lára ìròyìn sánáwọlé láti gbọ́ tí ìjọba àpapọ̀ tí wọ́n ti fi léde ìkìlọ̀ ńlá lélẹ́yìí o. Wọ́n ní odidi ìpínlẹ̀ 22 nínú gbogbo ìpínlẹ̀ Nàìjíríà, mélòó ló wá ṣẹ́kù? Wọ́n ní òjò ńlá kan yóò rọ̀ fún ọjọ́ 5 o. Wọ́n ní yóò sì lé. Wọ́n ní kẹ́rẹ̀ gbáradì. Odidi ìpínlẹ̀ márùn-ún ni wọ́n sọ o. Gbogbo bẹ́ẹ̀ sì wá ṣe ẹ̀rẹ̀ gbáradì o. Gbogbo àwọn gómìnà yín, ẹ jẹ́ kán rè gbáradì kẹ́ ẹ mọ́ bá rí ogun omíyalé, àgbàrá ya ṣọ́ọ̀bù. Ẹ jẹ́ wá tara ṣàṣà ká dé ìpínlẹ̀ Kano, níbi tá a ti gbọ́ wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Kano, wọ́n tún ti gbé òfin tuntun kalẹ̀ lórí ọ̀rọ̀ emir lẹ́yìn wákàtí 24 tí ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Kano pàṣẹ fún emir 15 ìlú Kano, Alhaji Aminu Ado àti Bayero, méjèèjì ni o ló ń jẹ́ o, Ado Bayero àtàwọn emir mẹ́rin mìíràn tí wọ́n ní kán kúrò lórí oyè. Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Kano ti gbé òfin tuntun kalẹ̀ báyìí o. Òfin tuntun tí wọ́n gbé kalẹ̀ báyìí ti dá ẹkùn emir onípò kìíní kan àti àwọn ẹkùn ìṣàkóso mẹ́ta sílẹ̀ fún àwọn emir onípò kejì, onípò kẹta, onípò kẹrin, gbogbo ipò tó bá wù kẹ́ fi hàn sí. Wọ́n ní ẹkùn ìlú Rano, wọ́n tún dá yẹn lẹ̀, wọ́n ṣẹ̀dá yẹn lẹ̀ ní amúgbálẹ́gbẹ̀ẹ́ fún Emir Sanusi làwọn yóò jẹ́. Wọ́n ní ìjọba ìbílẹ̀ mẹ́ta tó jẹ́ Rano, Bunkure àti Kibaya, ìyẹn ni yóò mọ̀ ṣe aṣojú, yóò mọ̀ jẹ́ Emir Sanusi lábọ̀. Bẹ́ẹ̀ náà ní ẹkùn Karaye, ìyẹn náà wà ń bẹ̀, ẹkùn Gaya, ìyẹn náà wà ń bẹ̀, ṣùgbọ́n wọ́n ní Emir Sanusi ní yóò jẹ́ olórí àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ̀ ó dáa, àwọn gómìnà wọ́n ṣàfẹ́ fọ́pọ̀ mọ́yọ̀, wọ́n fẹ́ rí dájú wípé àwọn làwọn ń pàṣẹ fún àwọn traditional rulers. Ó dá àbófin ìjọba Nàìjíríà ṣe gbànú. Ní báyìí, ìròyìn táwọn fi kásẹ̀ ìròyìn ńlẹ̀ báyìí, ohun gangan ni eégún ńlá tí kẹ́yìn ìgbàlẹ̀. Ó ní ìròyìn tá a gbọ́ láti ọ̀dọ̀ ìjọba Nàìjíríà tí wọ́n sọ wípé 20 ọkọ̀ àjàgbé tí ìrẹsì kún inú rẹ̀, báàgì ráìsì, ni wọ́n ti gbé fún àwọn ìpínlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní wọ́n fẹ́ fi dẹ́kun ebi. Wọ́n ní kẹrè mọ́ báwọn gómìnà yín. Àwọn gómìnà náà sì rèé, wọ́n ní kán mọ́ kó dúró lákàtà wọn, wọ́n ní kán pín, kán ṣẹ̀tọ́ fún àwọn ìjọba àbílẹ̀. Ṣùgbọ́n èmi rò pé wọ́n yá wọn kó fáwọn ìjọba àbílẹ̀ directly náà ní nígbà tó jẹ́ pé agbára ti dọ́wọ́ àwọn ìjọba àbílẹ̀ ní ìsìn. Ó dáa bọ́n ṣe fún àwọn state yìí, ṣùgbọ́n owó ni ẹ mọ̀ kó fún wọn, ẹ lè kó ráìsì fún wọn. Àmọ́ wò bóyá wọ́n fi jíṣẹ́ báyìí. Bẹ́ẹ̀ náà níjọba sọ wípé nínú ọkọ̀ àjàgbé kọ̀ọ̀kan, wọ́n ní báàgì ráìsì tó jẹ́ 25 kg, kì í ṣe báàgì ńlá pátápátá o, eléyìí tó pọ̀ wọ́n lé 50 kg àbí 25 náà ní eléyìí tó tóbi jù. Wọ́n sá ní 25 kg. Wọ́n ní gbogbo eléyìí tó wà nù ọkọ̀ àjàgbé kọ̀ọ̀kan, wọ́n ní 1,200 yẹn, 1,200. Wọ́n ní ó ní gbogbo ìrẹsì tó wà ń bẹ̀. A jẹ́ wípé tó bá fi máa jẹ́ 20 trucks, àjàgbé 20, 1,200 times 20, ó lọ fà o, ó lọ fà ó pọ̀ gan o. Ẹ bá ń ṣe calculation rẹ̀, kẹ́ bá ń kọ́ sínú comment section. Ó tiẹ̀ jẹ́ wípé èrò tó wà nípìnlẹ̀ kọ̀ọ̀kan pọ̀, ṣùgbọ́n eléyìí náà lọ fà. Tó bá tiẹ̀ ń fún wọn lóṣooṣù báwọn, ara ẹ̀ lára ẹ̀ ṣòkòtò ọlọ́pàá ń bì náà, wọ́n ń fáwọn èèyàn. Ó ní food bank táwọn èèyàn ó lọ bó ṣe ẹ̀kan ṣe máa ṣe nù. Kó yẹ kó ní food bank táwọn èèyàn ó lọ tán ti lọ mọ́ gbà láwọn tẹ́bi ń pa, àwọn tó wà vulnerable gangan. Ṣùgbọ́n Ọlọ́run ó kọ́ wọn, yóò fún wọn lóye bí wọ́n ṣe ṣe o. Ibi tá a fi àdàgbà ìròyìn tí àṣálẹ́ yìí, ìpàdé ọlọ́mọ létà wọn ṣe lálálẹ́, ibi tá a fi àdàgbà rẹ̀ rọ̀ sí lónìí rèé o. Gbogbo yín ni mo kí o láì lólódì kan. Ṣeun ṣeun, mi òun ò mọ̀ rí yín bá o. Ẹjọ́ tó bá ń pín eléyìí kó lọ fà kó kálé kó ká oko káwọn èèyàn mọ bó ṣe ń lọ ẹ nígboro ayé. Á tún fi ayọ̀ pàdé nínú ìròyìn ti ọ̀la láṣẹ Ọlọ́run. Àwa tá a kàtẹ́ni náà lákàtọ̀la, Ọlọ́run ó bá wa ṣe. Ẹ̀ ń ní wá yín tiẹ̀ ní wémi náà tì. Ire lójú owó rí o, ire kàbìtì, ó dàbọ̀.